Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pick another point. Kò sínú àwọn videos yẹn, àwọn point ṣáà máa ń jáde ṣáà ni. Mummy Yétìdé ní àwọn videos yẹn pa lọ́wọ́, wọ́n ní oríṣiríṣi lọ́wọ́. Tígẹ̀ èmi náà ní little lọ́wọ́. A máa tún play, a máa gbé wá padà. Ìtí Kàrímọ́ ti sọ, a máa sọ, tá bá ti sọ o, tá bá ti fẹnu sọ pé, "Ah, we will talk about them now, we will do this now, this is what we will start doing now, we will start playing the old." Tá bá ti play ẹ̀ lọ́jọ́ kan, ọjọ́ 2, irọ́ ni, a tún wà distracted. Please, please, no one should take any words here tá bá sọ lẹ́ni. Please don't take it personal. It's for the best, just for us to move on. If not, orí bíbá àti wà ń bẹ̀ for months and saying doesn't make any sense. Ẹ fi làtílẹ̀, ẹ jẹ́ kó máa ṣorí burúkú ẹ̀ lórí platform ẹ̀, ẹ jẹ́ kó máa ṣòṣì ẹ̀. Àti mọ́ as dalérú dalérú ọkùnrin, àti paint ẹ̀ as devil. Àti for me, èmi ti paint platform yẹn as wicked platform, devilish platform. Bio Billions, Baba, how are you, my darling brother? Mo ti paint platform láti yẹn wípé wicked platform lélẹ̀. Yes, my darling Vengeance, you will. So I don't even want to have anything. Ṣé nǹkan ń fò mọ́ mi lára ni? Kí ló ṣẹlẹ̀? I don't even want to have anything to do with them. So Ọlọ́run á take control, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, àní ṣe lásán. Go ahead, please, Vengeance.
Thank you very much, General Tony Perepe. God bless you all, all the generals and gladiators on the platform and those on the comment section too. What I want us to understand is this: we are not wired in the same way. And then we can only get strength in our variations by knowing that people are specialists in different areas in this justice for Mohbad. It might be so difficult trying to make everybody to do the same thing at the same time. And hence, there is need for varieties. Yomi is a devil, Wumi is a devil. We cannot concentrate on Wumi and allow Yomi to continue to grow in branches, in stem, and in roots. Bí ẹni pé yóò fi iná sórí òrùlé sùn ni. I always say something. For the fact that we are dragging Yomi does not necessarily mean that we have forgotten about Wumi. They are both devils, and we need to condemn both of them. In fact, the truth is, when you look at the tempo at which Yomi is taking war to the front step of Babaloba recently, and you compare it to the way Wumi is doing it, you and I will agree that Yomi is causing more havoc than even Wumi in recent days. So leaving Yomi to continue to propagate his evil and manipulations, I see it as playing with a young snake, which will actually grow to maturity and will become difficult to be killed. What I will advise us to do is, anytime Yomi says is rubbish, we need to give it to him and then we move on. Anytime he says it's rubbish, we give it to him and we move on.
So as we are dissipating our energy on Yomi, we should also dissipate our energy on Wunmi. There should be check and balancing in every aspect. But we cannot see Yomi as someone that does not want our attention, because truly he's posing more threats to justice for Mohbad than Wunmi, the killer of Mohbad, from my own understanding. And we cannot afford to allow such threats to become a reality. People that are following Wunmi, we know them. But Yomi is expanding his band at all fronts. And there are still some gullible, indecisive people in J4M, especially that are still not aware of the evil agenda of Yomi. And the essence of speaking about him is to let them know his intentions. Many people know that Wunmi is evil. Many people know that Wunmi was the one that kpai Mohbad. But many people do not know that Yomi is waging the same war in another dimension against Baba Aloba. And they need to be told this, they need to be shown so that they will not be deceived into accepting falsehood like Yomi is trying to make them do so. It is very important. So don't let us see it like a wasted energy. Let's continue to talk about him if he does rubbish, if he says lie, if he lies on that man, if he wants, Yomi is trying to demarket Baba Aloba. He wants to turn him into an evil man. And that is the same thing Wunmi Cynthia Adebanjo did and is still doing. And that is why it's so imperative that we must call him out if he says or does nonsense. We must continue to call Wunmi out too. We must continue to call Baba Liam out too. And then people that have, most of people that be putting on their life, I believe they are doing justice in these all three aspects. They have never left anyone out of the hook. People have been talking about Wunmi, they've been talking about Baba Liam, and they've been talking about Yomi. We just need to continue to face these three evils because they are three musketeers and they are three evils. We need to continue to face them headlong so that they do not become a cancer that can no longer be cured. So that is actually my opinion. There's no point wasting our energy. That is why when some people that are not these three people, when they abuse Baba, at times I don't want to give them response. But if any of them abuse Baba, my spirit cannot take it. I must respond because these are the three musketeers and they are three evils. And they decide to be called who they are. They are anti-justice. So let us all continue to do whatever we are doing in our own capacity. And I believe God will give us justice. Thank you very much, and God bless you all.
Yeah, thank you so much, Vengeance. That's a good point as well. Yeah, it is so but kakọ máa fi iṣan sí ni.
Ẹ jọ̀ọ́, ṣé mi lè sọ̀rọ̀ díẹ̀ níwọ̀nba?
Okay, please go ahead.
I'm sorry. Actually, mommy has said the right thing, but at the same time, you know when we started with you, I came in with the spirit at like the way spirit led me. Ẹ rántí láàárọ̀ ìgbà tá a bẹ̀rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run mo fi bẹ̀rẹ̀ because I was on prayer session when you invited me, and I got another message and I said no until I finish the prayer session, right? 6:30 to 7. Then I joined it and I started. But Baba Gureti was talking and I said, "Baba, Ọlọ́run ní ká fi gbogbo nǹkan síwájú òun is in control." I even type it, "Is in control, Master Jesus." You know, I sang the song and I went further that Christian mighty wá sí mi pé "Ah, ibi báyìí ojú ogun la wà yìí."
And according to Ephesians 6:12, ó ní kò ń ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ là ń bá jà ìjàkadì bí ó ṣe àwọn aláṣẹ alágbára òkùnkùn ayé. Yeah, we table everything before God, and I know some people too have prayed before coming on any show. So like what Vengeance said, Sherry, this guy came, he didn't come ordinarily. Bọ̀bọ̀ tó ń pè ní Yomi yìí, right from day one, the spirit of God told me no, èmi ò, àwọn kan tiẹ̀ náà believe there, but èmi ò tiẹ̀ believe nínú ẹ̀. And I don't even go to his show or listen, but when our people are playing it to debunk him, which we are doing the right thing, fine. Bẹ́ẹ̀ ṣe sọ wa, bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà, we have to go back like Mommy Yetu used to do. Ẹ dúró náà, she will just ẹ dúró náà, ẹ dúró náà as the spirit leader. Oh, she will play old something táwa gan ò tẹ̀ rántí. They will even pick some points that we did not even observe before. So we have been doing that, and kọ́lọ́n kó ràn wá lọ́wọ́. We are fighting like it's a great commission, and I always say it, ìjà òkùnkùn àtìmọ́lẹ̀ lélẹ̀. Àkọ́dédé sọ pé a fẹ́ support Mohbad through bàbá tàbá náà support Mohbad, bàbá ẹ̀ náà ni, torí òun lọ́dún ẹ̀ lógo ti jáde. Ọlọ́run ò dẹ̀ fẹ́ kó ògo yẹn wọlé kó tún fìyà jẹ bàbá yẹn. That is why we are standing, and it's a great commission too. Ọlọ́run ló pè wá wá. So the way Ọlọ́run máa lead wa náà, the way tí ó máa ń gbé wá, we have to give them. Tí a bá ní ká dákẹ́, àwọn people yìí wọ́n fẹ́ máa gbé wá, tẹ wọ́n máa gbé wá lọ́nà kan, àwa náà tètè máa ń pa challenge wọn, wọ́n á tún wá sáré gbé wá lọ́nà míì. We do the same thing because I believe God is on top of this situation. Like you said ma, gbogbo area yẹn náà la máa touch. Irú ti ọ̀nàgbé Larry Sam Larry, even the petition, I feel some people have discussed it before nígbà kan, but we will revisit it. A gbàgbé gbogbo. In fact, ìgbà míì nínú èrò ọkọ̀ mi á kọ̀ lọ sí ọba yẹn àti ìdílé ẹ̀. Mo mọ tí ẹ̀mí máa fi bí ìgbà téèyàn gégùn pé ẹ dẹ̀ mú ọmọ yìí, ẹ dá légbodò. I feel the same thing to some most of us. Tàbá ti rò gbà mí tí bá gbórin ẹ̀, the spirit wey be spirit pé a gbàgbé gbogbo àwọn tó ṣèkà fún, even títí bá àwọn kí ló ń pè tó Zlatan. There was a day of recent, wọ́n dà pé bóyá ọmọ Tinubu or whatever, àbí èèyàn kan ṣe ọkọ, mo rí bọ̀bọ̀ tó máa ṣe comedy yẹn, mo ní òrí wọn, èyí ti gbàgbé nǹkan èyí tí ó yẹ kẹ́ máa lead. Ó ní Mohbad sọ fóun pé ó fẹ́ ra mọ́tò. Ah, bọ̀bọ̀ tó wà nínú military yẹn tẹ́lẹ̀, what's his name, tó wà ní Kwara State yẹn tó máa ń ṣe. It's because of it that I don't even listen and watch because of Mohbad, listen to their whatever. Mo ní òrí wọn báyé ṣe rí nìyẹn. Òun ti lọ. Even there is one slim girl kéèké, ó máa ń jó báyìí, òun àti Mohbad ṣe fídíò náà, and one of all of them, ẹ gbàgbé, ẹ sọ̀rọ̀ nípa ẹ, ẹ wo tayé, ẹ wò pé kí ni ẹ mọ tó ń bọ̀ wá. So even in my spirit, I will be grieved, and whatever God tells me, the spirit of God tells me, bóyá mo gbé fún wọn ni in my own, on my own. That is why I'm telling some people, it's not coming out here. Ẹ báyìí báyìí lẹ ṣe bá wà nínú ìyẹ̀wò mi, bọ́lọ̀ bá ṣe ẹ̀mí má ṣe direct mi, má gbé fún yín, torí iṣẹ́ ọjọ́ kẹfà Mohbad lẹ dé lẹ́mìí légbodò, ẹ destroy iṣẹ́ Olúwa. It is not Mohbad, it is àwòrán tí Ọlọ́run dá ní Mohbad. Bó ṣe jẹ́ oníkálukú, kò dẹ̀ ní ká máa gbẹ̀mí ara wa. So ẹ gbà Yomi, I'm not gonna leave you like ọ̀rọ̀ díẹ̀ tí bá sọ lórí Yomi, I don't listen, but when our host, àwọn náà ló ń gbé wá fún wa, tá a dẹ̀ máa discuss lórí ẹ̀. Yeah, we gonna give it to him. Òmùfin ní èyí tí Awíkoko àbí owó koko tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àmúdẹ̀ gbé fún pé he is going to be destroyed. Ó ní kò sẹ́ni tó máa mú wálẹ̀, so ó ń challenge Ọlọ́run ni. Àmúdẹ̀ níwọ̀ gan bẹ pé ẹ ti sọ wọ́n ṣoògùn, wọ́n lọ sórí awọ. It's the spirit that was telling me this. Yomi lo tìró náà, ẹ tó dẹ̀ mú ló fi mú, kò sí ètò kèmí, kò bá mú wọn kó tún máa mú wọn sí. So this is the reality. Èmi kàn máa ní pé gbogbo àwọn òsì wa, we appreciate them, torí gbogbo tó bá gbọ́dọ̀ tó mú wá fún wa, and we appreciate you, mommy. Ní sùn lọ pẹ́pẹ́ náà, we will revisit all area tẹ̀sán yẹn. God bless you ma, ojú òní tí yìí, and we appreciate for all what you are doing, even your prayer. Sometimes mo máa ń wà bẹ́ẹ̀, but ibi tí mo wà, most of iṣẹ́ mi gan alẹ́, ìgbà míì ẹ̀kọ̀ọ̀kan ní àárọ̀ day, so mo máa ń connect mọ́ bẹ́ẹ̀. Olúwa gbàdúrà wa. We are getting the justice. Kò sí bó ṣe jẹ́, wọn ò bá ní àwọn nágbára ọ̀hún nágbára jọ Ọlọ́run lọ. Ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn, Ó ní ta ni wo òkè níwájú Zerubbabel aṣáà ti kọ pé ó máa wálẹ̀, ó máa ṣubú ni. And this is the reality. Iṣẹ́ Ọlọ́run náà fẹ́ náà rò pé àwọn máa bàjẹ́ fáwọn Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá ṣe ìdájọ́. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. This is part of it. Bóyá tó yẹ kó ṣe wọn ṣe ṣáàdájú wọn lọ ni, ṣùgbọ́n kọ́lọ́n kó jọ pẹ̀lú bá ṣe ń ṣe kó dáwọ́ ìbínú ẹ̀ dúró lórí àwọn àyànfẹ́ títí ẹ̀, àwọn ẹni títí ẹ̀. Mo mọ̀ pé bàdẹ̀ ṣe ń ṣe yìí, in fact, èèyàn púpọ̀ ti rí èrè báwọn kan ṣe ń complain, àwọn sunkún, àwọn lose iṣẹ́ òun, àwọn ṣe kinní kan. It happens to some of us, but Ọlọ́run fi èyí tó tún da, ó tún fi di, ó fi rọ́pò. Ìyẹn ni ká mọ̀ pé Ọlọ́run ṣe. Èmi rí mo oore ọ̀fẹ́ yẹn o nínú ìjà tí mo jà. Ìfà mi ò expect ẹ̀, èyí tó ṣe ní láti ọdún tó kọjá sọdún yìí, tọdún yìí tí wàá bá ó tún la tó ló mọ̀ pé à ń ṣòtítọ́ àti òdodo. The only thing tó jẹ́ consolation fún mi, then that guy appeared, ó dẹ̀ smile, ó ní mọ̀lẹ̀. So we should be happy that I'm happy that I belong to the light ní group tí gbogbo àwọn táwa yìí. God bless you all. Ẹ ṣé gan. Nǹkan tí ní máa sọ náà nìyẹn. Thank you. Ẹ ṣé.
Káàsán ma.
Thank you so much.
Ẹ káàsán ma.
Mommy, hold on, sis, Sister Essay. Ẹ káàsán ma. How are you?
Okay.
Yes, ma. Ṣé wà okay, ma. Thank you so much, Mommy. NGO, NGO, G Babe. God bless you, ma. Thank you so much. Thanks to everyone that have spoken. You all spoke well, and bó ṣe máa lọ nìyẹn. For me, tó bá wù mí, I can, mo lè jí ọ̀rọ̀ wọn sọ kí n kàn fi wọ́n pa díẹ̀, kí n dẹ̀ kúrò ńbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. But ebe kí n wá jókòó tẹ́tẹ́rẹ́ yẹn, kí n bí mo máa ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wá máa sọ̀rọ̀ ẹ̀ látàárọ̀ ṣe náà. I'm tired. Me, I'm tired. I swear, I still told someone on the phone yesterday that I'm tired of hearing these guys. Last gbogbo last week here, even if ẹ mọ̀ pé tí bá tiẹ̀ busy gan, máa tẹ̀ wá active bí òjú díẹ̀ lọ. Ó pẹ̀lú nǹkan tí mi ṣe really wà active, though I was very extremely busy. But pẹ̀lú ti jọ́rọ̀ ẹ̀ ni, same ọ̀rọ̀ náà ni, ó fẹ́ CCTV, kò sí new thing tó tún fẹ́ gbé jáde mọ́. So maybe we should be smart and just make him useless. Just make him, like I said, tá bá fẹ́ sọ ẹ̀kọ́ mú sọ, ó normal, human being na human being with that for you. We go ṣáà forget ṣáà ni, a máa gbàgbéra, a máa fẹ́ sọ, but tá bá wá sọ yẹn, ká kọ̀ mẹ́nu kúrò pé ká tẹra mọ́. Bí a ti bá sọ tán, kẹlòmíì gbé, ẹlòmíì tó bá tẹ̀ fẹ́ gbé gan, kó sọ pé nǹkan báyìí báyìí tó ṣe, you can imagine irú nǹkan báyìí, irọ́ báyìí tó pa, ká kàn fi ṣe yẹ̀yẹ́, that's all. Ká dẹ̀ continue, ká dẹ̀ padà sí main thing. A ti kúrò nínú main discussion wa, a ti kúrò nínú main thing tó gbé wa wá sí justice for Mohbad. Àti ó ti ń jẹ́ ká súnmọ́ kúrò, and nǹkan tó ń ṣe ni wípé a máa ṣe before you know it. Me, I don't get tired easily, but when I get tired, trust me, I am tired of that person. I'm tired of hearing these guys. Kò dùn létí mi mọ́, ọ̀rọ̀ ẹ̀ ò dùn létí mi mọ́, but Láti Láti ló fa ogun nonsense yìí. Nǹkan tó pa Mohbad la wá wá síbí. Kò gbogbo òṣì tó ń gbé jáde yẹn, tó bá wọn kó gba 10, ẹ mọ̀ pé mo sọ láàárọ̀ yìí pé tó bá wọn kó gba 10 billion lọ́wọ́ àwọn èèyàn lénìí, bí mo yẹn máa wò náà ni kò kàn mí. Bò èmi mọ̀ pé wàláhí tàláhí sí mọ́bílẹ̀ lẹ́sílẹ̀ àwà, wàláhí wàláhí, yes ma, wàláhí, wọ́n ṣì ń padà bọ̀ wá sọ òkòlù lórí app. Ẹ̀hẹ́n, àwa kọ̀dẹ̀ tún máa ṣe yẹ̀yẹ́ tiwa ni.
Ó dá lórí ọ̀rọ̀ yẹ̀yẹ́ yẹn, ẹ má bínú, ṣé mo pé mo máa ń sọ kiri ká má mú ọ̀rọ̀ wọn serious. Tó bá ti ń sọ̀rọ̀ báyìí, káwa máa fi ṣe yẹ gbogbo wọn la máa ń fi ẹni tí máa ń pè wọ́n ní pé èyí tó rí bíi kinní kan. Tá bá dọ̀rọ̀ wọn sínú káló tá a ṣe yẹ̀yẹ́, òun ló tún máa dùn wọ́n. You are right.
Mummy náà right, yeah. Ẹ máa ń sọ gbogbo bàmú ní ẹja máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni ọ̀rọ̀ wọn ò ta. Láti tẹ̀tú dáró ní à yẹn náà ń dárúkọ pé láti ni màá wá fún ọ ń gbọ́ gbogbo ọ̀rọ̀ wa, so yẹ̀yẹ́ ká máa fi wọ́n jó so pé yeah, mommy is right and I always say that too. God bless you.
Láti ló máa jẹ ṣe bóun mo sọ yìí, screen record mi kò gbé sórí wall ẹ̀ láti ló máa lá máa jẹgba lọ́wọ́ mi because orí ọ̀dọ̀ ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ilé mi, orí ọ̀dọ̀ ẹ̀ ló ti fẹ́ wá pa mí, orí ọ̀dọ̀ ẹ̀ ló ti ń trace mi. Ẹ̀hẹ́n, ohun yẹn ó ní reason. Ẹ̀hẹ́n, kóun wá deny, kóun deny, sorry sir, kóun deny pé irọ́ ni.
Hello, ma.
Jẹ́ ká máa wò ó bóyá irọ́ ni àbí kò ń ṣe irọ́. Ọ̀dẹ̀ tuntun confirm níbi tá a lọ pé tòótọ́ ni àwọn sọ ń bẹ̀ o, pé but kò ń sọ̀rọ̀ ilé mi. Ah, ah, a máa mọ̀ bóyá ilé mi ni àbí kò ń ṣe ilé mi. We'll get there. Daddy Swift, you wanna say something, sir?
Hello, ma. Yes, ma.
SA, SA was here, sir.
Ṣé ń gbọ́ mi ma?
Can
Ẹ káàsán everybody.
Ẹ káàsán, sir. Ṣé SA ṣe máa jẹ́ kó lọ, sir, sister mi?
Mo máa wà very brief.
Okay, sir. Okay.
Many thanks to Mommy Rich Grace àti every other person tó ti sọ̀rọ̀. It's interesting. It takes me back to my first instance into Justice for Mohbad. Ìgbà yẹn, I think I was trying to be on, or let me say they tried to initiate me via the links of Bossman and Co. So I was in a certain WhatsApp group with the likes of Bossman, and there and there, I mean, last more than I think two. Can you hear me? Ah, mo ń bọ̀. Ṣé ń gbọ́ mi báyìí? Hello?
Hello, Èmi, we can hear you.
Ṣé ń gbọ́ mi báyìí?
We can hear you. We can hear you.
Yeah, so
Network tí yín ni àwa ń gbọ́ wọn.
Okay, so I didn't last 2 weeks there in that WhatsApp group, and this was the reason. Because I discovered that almost every day, wọ́n kàn lè ṣe WhatsApp group call, wọ́n kàn lè ṣe TikTok, wọ́n á lọ ọ̀dọ̀ Lady Ryan, wọ́n á rojú. I discovered that every day, ọjọ́ kan náà náà ń rò. Now, I gave an idea then that we should develop what they called SWOT analysis of the Justice for Mohbad, which would detail the strength, the weakness, the opportunity for us, and put a time to everything we want to do. But mo fẹ́ pé they will just come and come and blab every day. A máa rí nǹkan tá a fẹ́ drag. So that goes to say that the same issue is still here and it's still there almost on every platform. And the reason is because for me, I see it as a reflection of Nigeria as a country itself, because we lack coordination and we lack intentionality. Leave that and say, truly is not. And I must also say, Fabiyi is looking for justice. Don't argue with me. And we must help him to get that justice. And for us to achieve that, we have to be intentional. It will not work when we come every day and just bash him, we book him. It's necessary. That is if we can succeed in compartmentalizing ourselves. Let some people be doing all the dragging if they want. But there must be critical, the spinal cord of this justice struggle. And that person or that group must be the sect of people that will go for the jugular and they will help justice. We have to be highly intentional. And this is goes to say that even if it's one, two, three, four persons, we should capitalize on everything and act decisively with high level of intentionality. I have come up with an idea. It's not something I want to talk about here.
But I believe that we should toe that part and we should be very, very intentional. And we should also work with time and look at the events of things. We should work with the weather. Inquest is coming. What should be the discussion? I want to believe, or let me say, I want to charge the critical thinkers if they can lead this, because whether you like it or not, the outside there, many people see everyone, whether on this platform or the sisters' platforms, as critical thinkers. But you and I know that the people that are really critical thinkers are very pockets of people. Now, if this pocket of people can take the lead and be more coordinated, they can coordinate the event day by day. Sit back somewhere and do a SWOT analysis of the whole case and reel out. I would not want to say a roster. I would not want to say, but they will reel out things that will inform the events of the day and will give us things to deliberate on as the day goes by. And within this set group also, we have the strikers. The strikers are the people that will help every justice seekers to get that justice. And they will do that by helping them to echo their voices, including their lies. And they will use their voices and their lies to help everyone to get this justice. I don't want to say much. I think I will just stop here because I feel I'm going to speak with a few people behind and see if we can be very intentional in this, because forget, our thoughts cannot stop whatsoever that we think should be stopped. Instead, it will make them to burn more and burn more and burn more. So I will just stop here. Thank you, Auntie Toyin.
Thank you so much, sir. Sister Esse, can we have you, please?
Minute, ẹ jọ̀ọ́.
Okay, ma. Mommy NGO, Bosubola, are you there, ma?
My own submission, except about tó fẹ́ fagídé lórí.
Kí ló dé tẹ́ pè mí? Ah ah.
Aròpẹ́ ti sùn ni.
NGO.
Kẹta lẹ́sùn látàárọ̀. Ee, ó ga o.
Irọ́ ni.
Fàṣà ìpọ̀ o.
Irọ́ ni pa. Ẹ̀sùn tó ẹ padà wá ní Irọ́ wọn ti lè ṣe
Ọ̀rẹ́ yín ló fà, ọ̀rẹ́ yín ló fà, èmi kọ́, ẹ jọ̀ọ́.
Ta ló sùn?
sọ́kùn èmi mọ̀.
Mo wà ń bí ìgbà tí Mummy Rich Grace, everybody tó ṣe tó fún tó submit ṣe submission wọn, mo wà ń bí.
Ah, my friend don come, oh, my friend.
Ó yẹ ẹ̀fà náà lọ.
Your friend.
Ẹ sí
Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ má bínú, one second.
It's my time, please. Don't no no No.
Ẹ má bínú. Ẹ mo fẹ́ sọ kọ́kọ́ sọ̀rọ̀ Swiss ni.
No. No. This is my time. No. No.
I know.
No.
Final mo ti dé, mo ti dé. Mo ti dé báyìí.
Please, I know, I know. I'm begging you. You see now. Mi ò bá báyìí o.
Ẹ káàsán mà.
Ẹ ṣe Ọlọ́run ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ káàsán mà. Ẹ káàsán mà.
Alẹ́ ní sùúrù Ọlọ́run wà.
Ẹ káàsán mà. Ẹ
Ó dà pé kí ẹ rí ẹ orí ìka. Mọ̀mí yé tiẹ̀ mọ̀ pé mi ìbẹ̀ yín báyìí rí. Ẹ Swiss sọ Swiss ní we cannot stop that person. We can stop it. We did that for Iyanshoro. That is, I disagree with that area. Àwa náà do our intentional ní kọ́kọ́. We are backing up with word of God, with strength and everything spiritually.
Àdúrà la máa fi lè lọ, àdúrà ni.
Àdúrà àti physically, we are all our hosts are doing that. A máa lé lọ. When we say we be sending, but we need to touch every area. Don't say we did that for you.
But that doesn't mean Emma La, that doesn't mean we'll focus on him. But not that we will not that
Yeah, that what I'm saying. Money other areas. We're gonna touch other areas too. But that one that we cannot stop it, we will stop it. That's it. All right, my team, thank you, Jàre. Ó gbẹ́bẹ̀ lẹ́nìí, àwọn olùgbẹ́bẹ̀. Àti jẹ̀wá láàárọ̀ yìí ni torí ẹ̀ lọ́ ṣe dá.
Sister Esse.
Ẹ káàsán gbogbo ilé o.
Yeah.
Ẹ káàsán mà. Yes ma, mummy yéètì, ẹ káàsán. Mo kí gbogbo ilé o.
Mommy Rich Grace, our beautiful mommy, may God Almighty God bless you. Ẹ jèrè àwọn ọmọ yín. Ẹ ṣé gan ma. Thank you so much. Pẹ̀lú advice tẹ fún gbogbo wa yìí. Especially àwọn àtàtẹ̀ má tètè bínú. Ẹ ṣé gan, mummy. Ṣe rí nǹkan tẹ́ sọ lénìí, òun tọ̀ nínú. Because ṣe rí Yomi, ó jẹ́ ká focus sórí òun, àdẹ̀ tún focus. Ṣe rí àwọn ọ̀rọ̀ òṣì tó máa ń sọ ńgbà míì, tábà tètè máa pa mọ́ lẹ́nu, kò ní mọ ibi tó yẹ kóun dúró sí. If not, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ lénìí, ẹ rí pé attack díẹ̀díẹ̀ táwa gan máa ń fún un, ó jẹ́ kó change ọ̀rọ̀ sísọ. Ó mọ bó ṣe fẹ́ compose ara ẹ̀ ní little o, ó sì ṣe ìwọ̀nba, but at least ó sì mọ bó ṣe jẹ́ kó put àwọn words ẹ̀ lénìí. Ṣe rí lóòótọ́, tó bá jẹ́ a bá neglect Yomi pátápátá, mo mọ̀ pàṣírí á ti tú tipẹ́tipẹ́. Ọlá attention tí àwa sì ń fún díẹ̀díẹ̀ pé bóyá à ń bu, à ń ṣe gbogbo nǹkan yẹn, òun ló sì ń jẹ́ kí gbogbo àwọn èèyàn máa wò pé, "Ah, kí ló dé, kí ló dé tó fi ń support ẹ̀?" Tí gbogbo wa bá neglect ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ lóòótọ́, mo mọ̀ pàṣírí àti tú tipẹ́tipẹ́. Ojú gbogbo àwọn tó kù gan àti là pé, "Ah, aṣọ ọmọkùnrin ò tiẹ̀ ní kankan." Ọ̀rọ̀ táwa ń sọ gan ló fẹ́ẹ́ dẹ̀dà pé bóyá ó tún ràn án lọ́wọ́, tó fi ń dà pé bóyá ó ń ṣiṣẹ́ lóòótọ́, bóyá ọ̀dọ̀ wa ni wọ́n ti ń block iṣẹ́ tó ń ṣe bọ̀ ní ìsìn. Gẹ́gẹ́ bí o ṣe sọ, àwa náà máa gbé ìgbésẹ̀, a máa limit ẹ̀. Kò ṣe pé bóyá tó bá ti ń jábọ́ lẹ́kọ̀ọ̀kan a máa máa fún jẹ, but kò ní dàbí mọ́. Àti òun o àti gbogbo àwọn tó jọ ń ṣe pọ̀, a máa jù wọ́n nù. Ṣó ti ń yé yín, mummy? Àní àti ẹ̀ ní gbàrú ẹ̀ sórí bíi kí n dáwọ́ fẹ́ máa jẹ ká máa fi pa ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, fi pa lọ́rùn ẹ̀ kú báyìí. Ojú ẹ̀sìn wọn ń jọ yẹn làwa ń dúró dè. Nǹkan tó gbé wa wá ní justice kan nìyẹn. Gbogbo ọ̀rọ̀ Wùmí, níbi tí Wùmí kú sí nìsín tó ti ń ta wig, ẹ̀mí ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní gbóná láti wákàtí ìlọ́sìn tọwọ́ gangan gangan ló pa ìmọ́lẹ̀. Òun la máa da gbogbo focus tí Yomi rò pé òun fẹ́ gbà lọ́wọ́ wa, orí ẹ̀ la máa padà sí sìn. Ṣó ti ń yé yín? Bọ̀ tí Yomi bá ti ń ṣe bí olóṣì ẹ torí ẹ̀ gbálẹ̀ lẹ́kọ̀ọ̀kan, àákọ̀ máa fún jẹ díẹ̀díẹ̀, ọ̀rọ̀ á máa bà á ń pé ká má bu yẹn, à ó sì máa bà lẹ́kọ̀ọ̀kan, torí àwọn tó máa ń yẹnu sọ tó ẹ pọ́kọ̀ máa ń bílẹ̀ pọ̀ wọ́n mọ̀rọ̀ sọ yẹn, so a sì máa gbá ojú wọn pẹ̀lú ọ̀rọ̀ ńgbà mi. So mummy, ẹ ṣé gan, adúpẹ́, I really appreciate nǹkan tẹ́ sọ. Ń tọ̀rọ̀ ni àwa gan ti gbọ́, torí èmi gan ti wò pé no, this ìgbà mi gan mi ò fẹ́ sọ anything nípa ẹ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ because ọ̀rọ̀ ẹ̀ máa ń run mí nínú. Mo máa wò pé tàtí ẹ̀ ní bọ̀bọ̀ yìí gan-an, níbo ló ti wá ná? Níbo eléyìí, níbo ló ti wá? So àní ẹ wò ohun gan tètè àti rẹ́ǹdẹ̀ useless láti sìn lọ ní ẹ máa wòran tí gbogbo wọn bá tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ máa rí pàṣírí ẹ̀ máa tètè tú síta, àṣírí ẹ̀ máa tètè tú. Ṣèbí torí àwọn wá ó fẹ́ dàbí pé àwa fẹ́ àwa là ń fún ní chance tó fi ń dàbí pé ó ń ṣiṣẹ́, kò ṣe, kò dẹ̀ ṣe nǹkan kan. But ní ìsìn gbà tí gbogbo wa ò bá ró ẹjọ́ ẹ̀mọ́, tá àti ẹ̀rí ìrònú, tá neglect, tá dá wèrè nù, tá dànù, mo mọ̀ pé àṣírí ojú gbogbo wọn níbi tó dé wọn mọ́, ojú gbogbo wọn á là. Ẹ lọ kọ date nílẹ̀, ẹ máa ní pé kó tó pé 2 months tábà kí n fight, tá kí n bu mọ́ pé ká rọra fi ọwọ́ ẹ lẹ̀ kóhun àtọwọn wèrè tọjọ́ ń ṣe, tọjọ́ ti déra wọn mọ́ agolo tọjọ́ ń ṣe. Ẹ rí pé kí á lọ àṣírí ẹ̀ máa tú síta. Ìgbà yẹn lọ́sẹ̀ṣẹ̀ máa wá mọ̀ pé the police are not working, àwa là ń ràn lọ́wọ́ tẹ́lẹ̀. So àwa gan ní ìsà tí wá yànda ẹ̀. So continue láti máa ṣe nǹkan tó ń ṣe, kí wọn náà dẹ̀ máa yí èrè wá sọ́dọ̀ wa. Tó bá ganu wá sọ́dọ̀ bàbá lọ́kọ̀ bá dápá máa fún ẹ jẹ, àbá ti fún ẹ jẹ one two three, àbọ̀ sórí ibòmíì. Ṣó ti ń yẹ yín mà? Àwa gan ní much láti sọ mọ́. So Yomi, ṣe má ṣe tiẹ̀ o. Tó bá ti bú bàbá, tó ti sọ̀rọ̀ bàbá mọ́, àwa igun ní kankan láti fi ẹ́ ṣe, because distraction ló jẹ́ fún wa náà. Distraction ni ẹ́, a ní kankan tá fẹ́ fi ẹ́ ṣe, because gbogbo àwọn wèrè tó gbé ẹ sórí, mo mọ̀ pé tó bá yẹ ojú wọn á tó là. Ibi ìlà máa wà tó ra sọ fún wọn, wọn náà wò ní gbọ́. Ẹ má ṣe lọ, kò sẹ́jọ́. Àwa gùn lẹ́nìtì láti bá yín sọ, because ọ̀rọ̀ yìí gan ti sú èmi gan. Mi nípa rúpọ̀ ọ̀rọ̀ Yọ̀mí Yọ̀mí yọ àtúnjẹ ó wá egungun ara ẹ̀ wá ń kàn sí, egungun ara ẹ̀ wá ń dìde sí, orí ẹ̀ wá ń wú. Báwọn èèyàn ṣe orí ẹ̀ wá ń wú lóhùn pọ̀mọ́, kí ló ń ṣe léyìí?
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí? Ẹ má worry. Nígbà táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní wo ẹ̀ràn tó rojọ́ rojọ́ rojọ́, gbà tí tọ́ bá tán lẹ́nu ẹ̀, tọ́ rẹ ẹni bẹ́ẹ̀ ni analyse ọ̀rọ̀ ẹ lọ́jọ́ kejì, wàá gbẹnu. Ó fẹ́ lẹ́dàá pé àwọn gan la máa analyse nǹkan tó ń ṣe kan. Gbogbo àwọn wèrè tó ń tẹ̀lé gan, wọn ò sọ̀ ń pa ẹ̀. Ẹ lè rí yọ̀mí yùyùn láti kó déjọ́ kejì kó analyse nǹkan tó sọ.
Ẹ ṣì ń lọ fà lórí ọ̀rọ̀ ẹ̀ náà sí.
Má mi gbọ́.
Ẹ mọ̀ pé Ẹ ṣì ń lọ fà lórí ọ̀rọ̀ ẹ̀ sí ni.
Ah, ah, lọ́fà o. Ah, mo kàn ń ràn wọ́n èèyàn létí. Ẹ wọn kó ti wà nù ara díẹ̀díẹ̀ ni wọ́n máa kúrò, kò lè sáré kúrò lára tó tó yìí. So nǹkan tó jẹlẹ̀ nìyẹn.
A sì máa máa fà á lẹ́kùn.
Ok o.
Yeah, that's why.
A ti wọ́n máa fà pọ̀.